Karibu familia, karibu familia, karibu familia. Welcome to this episode, wonderful, most beautiful people, the richest people in the world. That is who you are. You know, if you have Jesus, you have it all. All right, welcome to this episode. On this episode, want to take a look at a man called self-proclaimed, self-acclaimed Prophet Tibetan. You know him now. You know, he used to say a lot of things about TB Joshua that is fake, is false, yeah, about Jeremiah, about some other crooked. You know, he used to even talk against them that they, you know, receive power from Bambalist and Sangoma or whatever. Now he has been exposed by his own Babalawos, by his own Sangoma. His own Sangoma has have exposed him. He said little things, but not too plenty. I want you to watch this video. And before you watch, you don't forget to give this video a thumbs up, a like, and a share. Don't forget, comment before you even watch. I know you understand it. All right, watch this video, and I'll be right back.
Wọ́n súnmọ́ yín pé Ọlọ́run dẹ̀ ń lò yín fún wọn.
Dáadáa.
Bí ọmọ ìlú ibẹ̀ náà ni bí Prophet Tibetan náà, kí lè rí sí àwọn yẹn, iṣẹ́ tó ń ṣe, torí wọ́n ti káàkiri gbogbo ayé.
Iṣẹ́ tí wọ́n ṣe dáa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan àìsí fọmọ́jùwà di olúwọ̀ pẹ̀lú ẹni tí ọwọ́ ọ̀bá mọ́ tó bá ti gbé fájálẹ̀ gbà máa ti máa pé ọwọ́ ilé wọn láyé mi níṣẹ́ o. Àìmọye bẹ́ẹ̀ má débí màá sọ pé ká máa lọ. Ọlọ́run rán mi bẹ́ẹ̀.
Ọlọ́run rán yín sí i.
Ẹnìkan pè mí lánàá, àfáà ní láti lọrin, mi ní dárúkọ ẹ̀. Ó ní òun nídìí olúgbòhùn tó pọ̀ fáàmù tó máa rìn mọ́lẹ̀ sílé ìjọun. Mo wá rẹ́rìn. Mo ní sì fẹ́ sọ pé Ọlọ́run ló lò ẹ́ níbẹ̀ ni. Kí ló fẹ́ folúgbòhùn ṣe o? Wọ́n tó bá ṣàdúrà fẹ́yàn kó máa rí bẹ́ẹ̀. Mo ní màá sọ òótọ́ fún ẹ. Tó bá fẹ́ gbọ́, èmi bí ẹnìkan o, mi lè solúgbò fún ẹ o. Tó bá ní àdì àgbo tá a lè ṣe pé kẹ́ ẹ lò ó fún èèyàn kó kí ìwòsàn dé bá, mo ní mo lè ṣe yẹn fún ẹ. Tó mọ̀ pé tí n bá gbé olúgbòhùn lélẹ̀ lọ́wọ́, ọ̀nà tó fẹ́ lò fún yẹn ló fẹ́ pa fún mi. Ó fẹ́ fi gba olúgbòhùn kó lò sọ̀nà míì ni.
Jesus.
So mo ti fúnra. Mo sì jẹ́ nìyẹn.
Ṣe fẹ́ sọ pé àwọn Prophet Tibetan ó wà òkè?
Ó wà òkè.
Èèyàn yín dẹ̀ ni wọ́n ń mọ̀ yín dáadáa tẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà òkè. Àwọn pọ́fẹ̀tì mo bá lò gbogbo kò sẹ́lẹ̀ tó o lè bá pàlàpàlà lọ́wọ́ wọn láyé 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 láyé, o lè bá lọ́wọ́ wọn pátápátá.
Irú Tibetan yìí wọ́n máa ń jíṣẹ́, wọ́n máa ń ṣe ògbà ọdẹ ń ṣe káàkiri ayé. Èrò advice rẹ̀ máa fún wọn bó ṣe ń bá lọ yìí nsìn. Irú Prophet Tibetan yẹn, irú advice rẹ̀ lè fún. Ẹ lè fún.
Ẹ ṣe ká sòótọ́ lójú ọlọ́ àtẹ̀yàn lójú àwọn gbàgbà tó láyé ògo dání kò múre.
Yes sir.
Wọ́n gbọ́dọ̀ sòótọ́ kò múre, kò mọ kàtọ́ lọ́n ṣe fún un. Ọlọ́run ṣoore fún Ọlọ́run àwa kan fún tó fi jẹ́ èèyàn nínú àdúrà àti ẹ̀wé àtegbò, bọ̀tí kò múre o, kò múre Ọlọ́run. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Kí lè fẹ́ advice rẹ̀ kó ṣe kó lè fi kí nǹkan lè fi kó lè wà òkè?
Ẹnikẹ́ni tó bá ràn lọ́wọ́ tó jẹ́ kó jẹ́ èèyàn nígbà tó lọ́ọ́ bá ṣe fún, ó yẹ kó lè dáńtọ̀ lóhùn. Bíbélì sọ gan sẹ́fù, ó ní òtútù pa mí, ó daṣọ bò mí, ebi pa mí, ó fún mi lóúnjẹ, ẹ̀gbẹ́gbẹ́ mi, ó fún mi lómi mu.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà,
Tó bá lè ṣèyí fún àwọn àyànfẹ́, ó ní wàá rójú rọ Ọlọ́run.
bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Sọ irú ẹni bẹ́ẹ̀ tọ́lọ́ bá dá sọ bò dáṣọ bò tó bá Ọlọ́run máa kẹ̀yìn sí ìgbà tó bá yá. Lọ́ á kẹ̀yìn sí.
Kọ́lọ́n má kẹ̀yìn sí wa.
Àmín, àmín.
Kọ́lọ́n kó má kẹ̀yìn sí wa. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni. Kọ́lọ́n kó ṣàánú náà níbi tó bá wà.
Welcome back, family. The language was spoken in Yoruba, one of the tribe in Nigeria. I'm going to do the interpretation for you. Now, his name is the man, the Babalawo's name is High Chief Majua of Irele Kingdom in Ondo State in Nigeria. You already, you know Asabe, you know, interview a lot of people. Now, he asked him, the man said so many things. Let me even, I watch the full video. This Sangoma knows Bible than some of Nigerian pastor. I swear with my life. I watched the full video.
The man, almost everything he said, he was saying, Bible said this, Bible said, though he didn't know the particular place that it is in the Bible, yes, but he was quoting the word, he was quoting Bible from left to right to corner to center to middle to the middle east to the middle west. He was quoting back to. I will not lie to you, this man, this High Chief Majua, knows the Bible than the fish seller in Nigeria. Well, he know Bible passer, though he did not know the particular place it is in the Bible. Away from that, this man said he does a lot of work for different people, both pastor, the cleric, this one they call them afa, whatever. That he does a lot of things for them, but he does not do bad. He said anything bad, evil, no. He does not involve himself in it. He said if you come, if you want to do something in his place, and if he sees that, oh, this is a bad thing that he wants to do, he said he will not ever do it for you. So now, as they were saying they said a lot of things about heaven, hell, the people he has done work for, how, you know, what they did in return and everything. He said it. He talked about miracle. Miracle, how miracle used to happen, whatever. He said, even when you cut a yam, you put it, you dug hole and you put it, bury it. It is germinate. He said, that's a miracle. He said, not that one that people are looking for up and down. Now, the man now went forward and said, oh, how was the relationship between him and Tibetan? That, you know, Tibetan used to say a lot of things that used to happen sometimes, and the one that used to fail, you know, and like things fall apart. The one said, Tibetan he used to do good, he used to do the good side. He does not do the evil part. He used to do the good side. So the man, before you know, the man, the high chief was now changed the story, was now saying another thing. Later on, Asabe brought him back and asked again, what word of advice do you have for Tibetan? What word of advice? Then the man now came back. He now said he will not lie. He swore by his own gods and by the God that created heaven and hell. He swore, he said that he will not lie, that both prayer and juju, which is charm, he did everything for Tibetan, for him to be who he who now. He said he did everything for him, both prayer and the what? The juju. Before Tibetan became who he who now. He said some of the things that made him to be human beings now, he said he did it for him, that made him to be who he who now. But he said something that he lacked is when somebody do something for you, be grateful. Don't be he said he's very, very ungrateful. He said he's very, very ungrateful. That one I asked him, what advice do you have for him? He said anybody that help him, he should make sure he return the favor in one way or the other. Find time, go see the person, appreciate the person. That's what we call applaud the same kuluyi. When somebody do you something, give back to the person, applaud the same word kuluyi. You remember we exposed him that time that he does work for different people. He used to sell soap, sell this. You see, it's all this thing collect from this bambalist that is selling to people. He's making money from it. We told you these people are not of God. They leave God because they know God answer prayer, but it's slow. He doesn't answer fast, fast. They see, if you go bambalist, it will be very fast and sharp. So you can see now, you remember that time predicted something and told everybody to go and bet that the thing failed. When we tell you these people, they only open their mouth. That's why Bible says it's not everybody that call me Lord, Lord, that will inherit the kingdom of God. It's not about you coming out to say, You are a man of God, or you do miracle, or you do this, you prophesy, you do. No, that does not call you a true man of God. It does not show that you are called by God. Never. So be careful of who you bow down to. Be careful who you call your papas and mothers. Be careful who you kneel down to pray for you. Most of them, you go and kneel down, they will lay hands on you. They take something from you you don't know. Stop allowing people, prophet or whatever, to lay hands on you. Me as I am, you cannot put hand on my head. Never. I will never allow you. I only allow my parents to lay hands on me. Only my parents. So be careful, and God be with you. Thank you for watching this episode.